Kì í ṣe pà ń yẹpẹrẹ Ọ̀ọ̀ni, ṣùgbọ́n a jẹ́ à ń gbá fact ṣeré, kò sí tá a lè ṣe. Òótọ́ lóòótọ́ máa jẹ́. Ọ̀ọ̀ni ò kí so lórí wa nílẹ̀ Yorùbá. Ọ̀ọ̀ni ò ṣe lórí wa. Ẹ̀yìn bàbá lọ́yọ̀ọ́ yìí, olórí wa ni nínú Islam, Olúwo torí ìtàn rẹ̀.
Ẹ̀ka níbi tẹ́tẹ̀ ẹ̀ṣọ́ ìwíkúwì lẹ́ ti ń wí. Àwọn tó ń tú Kùránì náà, ìtukùtù lẹ́ ń tú, ẹ̀ka ń wí ìkúwì, ẹ̀ka ń tútù kùtù. Àwọn yẹn máa ń wò yín ràn bí aṣèrè. Bàbá yìí, lọ ṣọ́ ara rẹ. Bàbá wa Ọ̀jájá Ògúnwùsì, Ọọ̀ni of Ifẹ̀, Ọlọ́run jẹ́ ká rí i pẹ́. Mi yéé ṣàlejò Ọọ̀ni Ifẹ̀ o. Mo kọ́kọ́ rò pé àbí kí n wá àsìkò kí n lọ sí Ifẹ̀, kí n lọ bá kábíyèsí, kí n fi ọ̀rọ̀ yìí sùn wọ́n pé ẹ wo ohun táwọn èèyàn yìí ń bá bọ̀. Èmi súnmọ́ Ọọ̀ni Ifẹ̀, mo sì ní nọ́mbà wọn lọ́wọ́, àá sì jọ máa ń sọ̀rọ̀ dáadáa. Mo kì í sọ̀rọ̀ orí fóònù, but mi ò rí àsìkò láti gbéra pé kí n lọ́fẹ̀ẹ́.
Ọ̀rọ̀ yìí ti wá di bó lọ yàgò báyìí o, tó ti di pé wọ́n ti bẹ̀rẹ̀ sí já kábíyèsí ní wọ́n ní ó lágbára gan. Níbi tọ́rọ̀ ẹ̀sìn lágbára dé náà ni bàbá Kọ́lá Olóòtú àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ náà ti forí jálẹ̀ agbọ́n o, níbi tí wọ́n ti sọ̀rọ̀ tó bí arákùnrin kan nínú nípa ọ̀rọ̀ ìṣẹ̀ṣe. Kí ni bàbá Kọ́lá Olóòtú sọ tí arákùnrin yìí nínú fọ́nrán yìí ṣe ń fi èpè hàǹbà hàǹbà, hẹrìmọ̀ hẹrìmọ̀, kẹbìtì kẹbìtì ránṣẹ́ sí àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ yìí? Elédùà má mà jẹ́ àṣìsọ o. Ó jọ pé ìgbà àkọ́kọ́ rèé téèyàn kan máa jáde tó máa máa fohùn burúkú àbóyè òkú ọ̀rọ̀ ránṣẹ́ sí Kọ́lá Olóòtú, tó di pé ó ń bá wọn po nǹkan tó serious pọ̀ lórí ayélujára. Kí ló wá ṣẹlẹ̀ gangan? Kí ni ohun tó fa gbogbo èpè tárákùnrin yìí ṣẹ́ tó fi ránṣẹ́, tó ń fọ̀rọ̀ kùngbákùngbé ránṣẹ́ sí Kọ́lá Olóòtú? Ó lágbára. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Bàbá Kọ́lá Olótùú, mi ò disrespect àgbàlagbà rí, ṣùgbọ́n màá disrespect yín báyìí. Bàbá, kò ní yẹ yín.
Àwọn àgbàlagbà jọ wọn bá sọ wọn ní Ọlọ́run paná Adébọrẹ́, wọn ò ní lọ direct attack. Ó gbé súnà ànábì ga. Nígbà tí àwa dàgbà yìí, ẹnujọ́ mẹ́ta ìlà rí i pé èèyàn lè lórí láyà kó sì mọ bú ànábì, kó sì mú ìwé tí gbogbo bílíọ̀nù èèyàn nígbàgbọ́ sí, kó sì fàyà kí wọ́n máa dáná sun, tí wọ́n sì máa sọ àléébù ànábì yáyáyá yẹn.
Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ wọ́n yín kójọ máa máa dànù níṣojú yín ni. Olódùmarè ń gbọ́. Mo sọ, ó máa máa dànù níṣojú yín ni. Báwo lẹ̀yin àgbàlagbà alẹ́ Yorùbá ṣe jálábòsí báyìí ná? Ẹ̀dẹ̀ lẹ jẹ́ àgbàlagbà, ẹ lẹ jẹ́ olóòtú, olóòtú dìdìrì lẹ jẹ́. Bẹ́ẹ̀ ni, torí àgbàlagbà tó bá wọ́ra ẹ̀ ńlẹ̀, dídán náà ni kí wọ́n wọ̀ nílẹ̀. Ẹ ní látijọ́ táláyé ti dáyé, kò sẹ́ni tó bú ànábì rí. Tí àwọn aláàfáà bá máa sọ̀rọ̀ náà, wọ́n á lọ lọ́hùn paná Adébọ̀rẹ́ náà máa ń sọ. Ẹnì kan tó máa ń sọ nìyẹn, àbí ojú yín fọ́? Látijọ́ ẹ̀, Olúwo tá ṣépè fún Ọ̀rúnmìlà, tá ṣépè fún Ògún, tá ṣépè fún Ṣàngó, tá ṣépè fún Ọya, ojú yín fọ́, ẹ ríran, ẹ dẹ̀ tó ń ṣe àbòsí. Akadip ó celebrate 30 years, òun àti Ajagunwa, 30 years on stage tí wọ́n ti ń bú ẹ̀sìn ìṣẹ̀ǹbáyé àtẹ̀sìn Kìrìsìtíẹ́nì. Ẹ̀dẹ̀ tó ń parọ́ lórí ètò. Bàbá Kọ́lá Olótú, ẹ̀dẹ̀ tó ń parọ́, ayé yín ò ní dáa. Honestly speaking, ẹ̀ sí láyé àbẹ́ ẹ ti kú nígbà tí Muyideen Bello kò sí wáàsí kan tó ṣe tí ò tabá Ifá, tí ò ṣépè fún Ifá, tí ò yẹ̀yẹ́ Ifá nílẹ̀, tí ò yẹ̀yẹ́ Ọ̀rúnmìlà, tí ò yẹ̀yẹ́ alálẹ̀ ńlẹ̀. Ẹ̀dẹ̀ ni wọn ò ṣe rí, ẹ̀dẹ̀ ń parọ́. Kò ní dáa fún yín. Àwa ọmọ irúnmọlẹ̀ ti dẹ́sẹ̀. Àwọn nǹkan táwọn bàbá wa babaláwo wọ̀nyí tí wọ́n gbà, àwa ò ní gbarú ẹ̀ fún yín. Century à ní gbarú ẹ̀ fún yín. Ẹ̀yin lẹ balẹ̀ Yorùbá jẹ́. Èké gbogbo tẹ̀ ń ṣe, ibi àbòsí, ibi nǹkan tẹ̀ ẹ̀ jẹ, ẹ̀sìn tó ń gbé wá yẹn, ó ti lock ọpọlọ yín, ó ti tí ọpọlọ yín pa, òun lẹ̀ fi mọ̀ pọ́ tẹ̀ ń ṣe.
Ẹ wo ayé yín náà láàrin àwọn akọ ẹgbẹ́ yín lẹ́ẹ̀fi mọ̀kọ́ tẹ̀ ń ṣe. Ṣojú yín fọ́ nígbà tí Mufti Ìwó
Ọ̀rọ̀ yìí pọ̀, ó pọ̀, ó pọ̀.
tó ní kò ní dáa fún Ògún Oǹdó.
100,000 mistake tó wà ń bẹ̀ yóò tiẹ̀ jẹ́ mistake. Tó bá ní mistake ní kọ́, àwọn èèyàn náà fẹ́ gbọ́ tiẹ̀. Ṣé wàhálà wà ń bọ̀ àbí òsì? Wọ́n gbé àfáà kan ní Apálára nílùú Èkó. Wáàsí ní máa ṣe, tí ó sì máa ṣe wáàsí tí wáàsí rẹ̀ ó gbóná janjan. Lọ́dún tí wọ́n gbé Apálára, ó ṣe wáàsí ní ẹjí gbé, wọ́n sì lọ rèé pa wọ́n ju òkú rẹ̀ sínú ọ̀sà lẹ́kọ̀ọ́. Àkóbá ńlá tó ṣe fún ẹ̀sìn ìbílẹ̀ lọ́dún náà kì í ṣe kékeré. Ìgbàgbọ́ wọn ni wípé bí wọ́n bá mú Apálára kò ńlẹ̀, wáàsí ẹyẹ ṣe gbá, ẹyẹ ṣe bọ, ẹyẹ ṣe nǹkan kan tí ń sọ yìí yóò kó ńlẹ̀ gbàrà tí wọ́n pa Apálára tán. Àwọn èèyàn wá ní sympathy, ó sì wà lára ntọ́jà Islam orinlẹ̀ lẹ́kọ̀ọ́ púpọ̀ púpọ̀ lẹ́yìn ikú Apálára. Ẹ̀sìn ìbílẹ̀ tẹ́ ń fẹ́ lójú yìí.
Wọ́n ya ìwé tí gbogbo èèyàn believe lé lórí. Níbo lẹ wà nígbà táwọn àáfàá ẹ̀kú eégún wọn kó síta, wọn dáná sun ọpọ́n ifá, wọn kó síta, wọn dáná sun? Níbo lẹ wà láyé ìgbà yẹn, bàbá Kọ́lá Olótùú? Níbo lẹ wà nígbà táwọn pásítọ̀ wọn ní àwọn kó gbogbo òòṣà, àwọn kó jáde, bó tẹ̀ jẹ́ pé ìfígọ́ kínní náà kàn dáná sun, wọn láwọn dáná sun, tí wọ́n dẹ̀ ṣe fídíò ẹ̀? Ẹ máa sọ̀rọ̀ nígbà yẹn. Àfa àwọn lọ sí Ilé Ifẹ̀, wọ́n dáná sun àwọn kọ̀ọ̀kan ń bẹ̀. Ẹ máa sọ̀rọ̀ ń bẹ̀ nígbà yẹn. Ẹ wá ní ìwé táwọn èèyàn gbà. Ṣé àwọn kan dáná sun yẹn, àwọn èèyàn gbàgbọ́ lé lórí àwọn nǹkan tí wọ́n dáná sun? Bàbá Kọ́lá Olóòtú, ayé yín ò ní dáa. Ẹ wo ayé yín náà láàrin àwọn akọ ẹgbẹ́ yín lẹ́ẹ̀fi mọ̀kọ́ tẹ̀ ń ṣe. Ṣojú yín fọ́ nígbà tí Mufti Ìwó tó ní kò ní dáa fún Ògún Oǹdó, ìlú Oǹdó níbẹ̀ yẹn, Ẹ̀kímògún òun ní kíní wọn bẹ̀ yẹn, ọmọ Ògún òun ni wọ́n, even Oǹdó State entirely. Ẹ wá ẹ ń gbọ́ gbogbo kíní wọ̀nyẹn, ẹ máa ṣe fídíò lé lórí. Wọ́n wá ń bọ́ ànábì nísìn, ẹ wá jáde, ẹ wá ń tún kò ní jẹ yín bàbá òní ọgbọ́n ń jèrè lẹ́yìn ọkọ̀. Kò sí gbogbo alálẹ̀ ilẹ̀ Yorùbá tó ń ti gbé ṣépè báyìí lóníṣẹ̀ṣe ṣe ń ṣe, wọn ò ń dá wọn lóhùn. Ṣùgbọ́n nísìn wọ́n wá jáde báyìí, gbogbo yín wá yẹnu bí ẹnu bọ̀ọ̀lì. Ẹ wá ṣe wẹ́, ọpọlọ yín ti dorí kodò ń kékeré. Mo ti rí báyìí. Ẹ wo ọwọ́ tá a wà yìí, tẹ́ ẹ bá gbé, àwa náà máa gbé kò yín, a máa gbé kò yín. Èèràkèrà kan ò lè rùn kó borí kàmùdù, eku kéku kan ò tó bẹ́ẹ̀ kó gùn kó borí asín, ẹranko kẹranko kan báyìí kò wá tó bẹ́ẹ̀ kó rùn kó borí ẹ̀ta. Kàkà kílẹ̀ ẹ̀kú ilẹ̀ aṣá ni. Kí ló dé? Ẹ̀dẹ̀ bọ́ sórí ètò, ẹ̀dẹ̀ ń parọ́. Ẹni wọn ò bú, ẹni wọn ò bú kinní kan rí, wọn ò ṣe gbárí, wọn ò ṣe tọ̀hún rí. Ẹ̀dẹ̀ wà láyé, ẹ wà láyé, ẹ ń gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ ń gbọ́ gbogbo nǹkan táwọn àáfàá kékeré wọ̀nyí bọ́n ṣe ń ta sí ìṣẹ̀ṣe, bọ́n ṣe ń embarrass ìṣẹ̀ṣe. Ẹ wá ń sọ nísìnyí pé wọn ò ṣe é rí, ó dẹ̀ jáde lẹ́nu yín. So pé àwa la wá jáde tá a wá ń bú ànábì. Ẹ rí i pé wèrè ní dìdìrì ní yín sà. Ọmọ yẹn á dẹ̀ máa wò yín pẹ̀lú kọ̀tọ̀kọ̀tọ̀ tẹ̀ ń ṣe yìí. Á dẹ̀
Ọ̀rọ̀ yìí pọ̀, ó lágbára.
máa wò yín. No wonder àárí náà lára àárí gbogbo ewé àti egbò tó ń fi ṣiṣẹ́ sí lára ó máa bàjẹ́. Gbogbo àwọn àkóṣe tó wà lọ́wọ́ yìí, ó máa bàjẹ́, ó máa dòkú ni, ó máa domi mọ́ yín lára ni. Pó gbogbo àkóṣe tó ń fi ewé àti egbò tó ń fi ṣe sí yín lára, ó máa domi mọ́ yín lára ni. Kò ní ṣiṣẹ́ mọ́, ó bàjẹ́ látòní lọ. Lágbára ẹ̀ ń wọlé àtẹ̀pẹ́pẹ́ báyìí lórúkọ tá ń pè wọ ilẹ̀, ó máa bàjẹ́ wọn yín lọ́wọ́ ni. Ẹ̀yin bàbá àgbàyà wọn yín. Ojú òkun tí ẹ ti yín, ẹ dẹ̀ bọ́ sí online, ẹ dẹ̀ wé rọ́pọ̀ bí bàtà Haúsá bá ń ti àpò ẹ̀wà. Ẹ dákun, láti jọ́ yìí, for over 50 years, more than that, tó ti ń bú oníṣẹ̀ṣe. Ọlọ́run panadébọ̀rẹ́, bá mi wógun èṣù, bá mi wógun èṣù. Oníṣẹ̀ṣe ò mà dá wọn lóhùn, wọ́n máa ránṣẹ́ tí wọ́n ní. Ṣùgbọ́n gbàtà tí wàá rí wípé wọ́n ti fẹ́ ba ilẹ̀ Yorùbá jẹ́, àwọn ọmọ wa ilé kéwú náà wọ́n ń kó wọn lọ́ra yìí. Ọmọ mi ò lè sọ èdè Yorùbá mọ́ lẹ́nu. Ọmọ ẹlòmíì tẹ́ bá pè ní Ọláwálé, Adéwálé, á ní rárá o, òun ò fẹ́ orúkọ yẹn o, orúkọ ẹlẹ́bọ ni o. Sọ̀bù lórúkọ òun, Abdulrasaq kìnìún kan, Abdul òun lórúkọ òun, Rukayat olórúkọ. Wọ́n ti bà yá àwọn obìnrin wa jẹ́, wọ́n ti bà yá àwọn ọkùnrin wa jẹ́, àwọn yúùtù wa, wọn ò lè dá orí mọ́. Láfi wá jáde síta. Èyí tí ẹkẹ tí wàá máa sọ òótọ́, Ẹ wá bọ́ síta. Ah, mi ò rò bóyá kí n ríro ilé ìlọ́wọ́ yín, bàbá Kọ́lá Olóòtú. Mo sọ, mo sọ ni, gbogbo àkóṣe Ifá tó ti ṣe fún yín tí mo mọ̀ pé ó wà lára yín, tí mo dẹ̀ mọ̀ pé ẹ ṣe, gbogbo iṣẹ́ tó ti fi ewé àti egbò ṣe sí yín lára, ó máa máa bàjẹ́ mọ́ yín lọ́wọ́ ni, ó máa máa bàjẹ́ lọ́ yín lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ ni, tí akọ́ṣe ló máa kọ́kọ́ ṣe láwùjọ àwọn òwú, tí lákọ̀ṣe ló máa kọ́kọ́ ṣe báyìí láwùjọ ìbò. Orógbó òní kọ́ ohun atari kọ̀kọ̀ kan òní kọ́ ohun odò àbámọ̀dá kì í dá tiẹ̀ kó má ṣe. Gbogbo iṣẹ́ tó ti fi àkóṣe, tó ti fi àkóṣe ifá, tó ti gbogbo iṣẹ́ ifá tó ti ṣe sí yín lára, ó máa máa bàjẹ́ mọ́ yín lára ni. Látòní ìlọ ẹ̀ tún jẹ́yàn mọ́, kò sẹ́ni tó máa gbọ́ yín mọ́. Bẹ́ẹ̀ ni, àyàfi tẹ́ bá lọ túbá. Àwa ọmọ orúmọlẹ̀ àti dé ẹ̀ lè balẹ̀ Yorùbá jẹ́, bàbá àgbàyà lásán lásán.
Níbi tí ọ̀rọ̀ ẹ̀sìn wa ń lọ báyìí, tó ń lọ lórí ayélujára, ó ti wá lágbára o. Kò sóhun tó ń jẹ́ ní ọ̀wọ̀ mọ́ o, kò sẹ́ni àpọ́nlé mọ́, kò sí àgbà mọ́, àtọmọdé àtàgbà, oníkálukú ń sọ̀rọ̀ síra wọn ni nítorí ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ rí i pé ó kọjá béèyàn ṣe lérò. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí ọ̀rọ̀ yìí? Ibo lọ̀rọ̀ yìí máa pàpà já sí tí wọn ò bá tètè wá nǹkan ṣe sí? Ọ̀nà àbáyọ wo ló wà láti rí i pé àwọn èèyàn dẹ́kun àti máa ba ẹ̀sìn kejì jẹ́? Ìbá tiẹ̀ wá jẹ́ pé àwọn kan ló bẹ̀rẹ̀, nítorí pé ó jọ pé àwọn kan ò tiẹ̀ fẹ́ gbà rárá. Wọ́n ṣe di apá kìíní mú lápá kejì náà ní òun ò ní gbà. Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà á? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.